Ìlọrin yẹn, kí wọ́n fi wọ́n lẹ̀ pátápátá, kí wọ́n má lọ. Àwọn àfáà tó ń sọ̀rọ̀ yẹn, tó bá pé wọ́n plan fún wọn pé ẹ̀ kí wọ́n wá gbà wọn ni, wọ́n bá lọ plan sílẹ̀ ńkọ́? Ẹ wọ́n bá lọ plan sílẹ̀ ńkọ́? Kí lẹ́mọ̀ tó ń ṣẹlẹ̀? Wọ́n lóye má lọ. Àwọn àgbà àfáà ń bẹ ńlọrin, ìyá mi, tó bá ń ka tíra báyìí, ẹ̀rù bóyá ọ̀run dé ni.
Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí bàbá wa olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n lọ sí Ìlọrin. Chief olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n lọ sí Ìlọrin. Kò sí anybody tó mọ plan tí àwọn people yìí ní lédè wọn. Kò sí anybody tó mọ ẹni tó fẹ́ tì wọ́n sí fì tó máa yọ sókè lẹ́sẹ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí bàbá wa olóyè Chief olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n lọ sí ìlú Ìlọrin. Ẹ mọ̀ pé àwọn ìlú Ìlọrin náà ní àwọn ò ní di Chief olóyè Sunday Igboho. Mùsùlùmí ni wọ́n, gbàfà ni wọ́n, kinní kan ni wọ́n, igbáwo kan ni wọ́n. Ẹ wò wọ́n nísìnyí, gbà tójú wọn ń ta wọ́n. Ẹ̀yin ò mọ̀ bóyá plan tí wọ́n fi ń pariwo olóyè Chief olóyè Sunday Igboho pé wọ́n máa wá sí Ìlọrin, bóyá wọ́n ní plan burúkú kan lẹ̀ fún wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Chief olóyè Sunday Igboho, ẹ má jẹ́ kí wọ́n lọ sí ìlú Ìlọrin. Ẹ wá gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí.
Lórí pé bóyá kí olóyè Sunday Igboho lọ sí Ìlọrin. Wọ́n ti sọ pé ibi tí wọn ò bá ti fẹ́ràn olóyè Sunday Igboho, kó má lọ bẹ̀. Wọn ò fẹ́ràn ẹ̀ ní Ìlọrin náà, kí ló wá ń lọrin fún?
Náà àwọn náà, àwọn ní bàbá wa ẹ̀ṣẹ̀ wọlé ni. Àáfàá kan ló ẹ ká play tó náà tó ẹ̀ṣẹ̀ wọlé. Ṣé ká replay tó náà tó ẹ̀ṣẹ̀ wọlé? Please, if you want us to play this again, I will play it. If you want us to play this again, I will play it. Let me wait for the.
Ní mí. So ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀. Àwọn yẹn wọ́n ti àwọn tó wà ń bẹ̀ gan, wọn serious pè lára wọn. So olóyè fìrà ẹlẹ́kọ́ra wà bó ṣe wà for now. Tó bá yá, gọ́ọ̀mẹ̀ntì fúnra ara wọn
Wọ́n máa dá sí i.
Wọ́n á dá sí, wọ́n á mọ next thing láti ṣe. Ẹfẹ ni ẹlẹ́ni lẹ̀ kó tẹ̀ gbádùn ilé ayé ẹ̀ fún bí ọdún kan náà. Tó bá gbádùn ilé ayé ẹ̀ fún bí ọdún kan náà, ẹ̀ ká wá wo gbogbo wa máa mọ next thing láti ṣe. Òun nìkan kọ́ lọkùnrin Nàìjíríà. Gbogbo àwọn wèrè tó ń pariwo, tó ń sọ rádaràda nísìnyí, ṣèbọ́kùnrin làwọn náà, káwọn náà bọ́ta náà.
Ẹ dà, ẹ ṣe gan. Mr. Larry, ẹ máa get ready.
Sunday Igboho la fẹ́ dá sí o.
Ẹ bá wa dá sí o. Àwọn àfáà ní kó wá sí Kwara, kó wá gbà wọn kalẹ̀. Ọ̀nà tí kọ́ ọmọ lẹ́yìn àwọn tó ń kírun lọ́wọ́ o.
Àwọn àfa àgbára wọn lẹ̀ o, àwọn náà ló dálẹ̀. So ń tọ́ dá sílẹ̀, kó forí ara wọn máa kó ni. Bẹ́ẹ̀ ni o, kó fi Sunday Igboho lẹ̀, kọjú ó sinmi bí màdámì ẹ̀ ṣe sọ, kọjá ó sì sinmi. Torí gbogbo ohun tó ju ẹ̀ rí, torí ọmọ Yorùbá a máa ń dára wa ni. So ẹ jẹ́ kó lè Sunday Igboho kó jókòó ara ẹ̀ jẹ́ báyìí, kó má dá sí nǹkan kan.
So ẹ̀yin náà gbà kí Sunday Igboho lọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà.
Ẹ ṣé. Yeah.
Àwọn èèyàn láwọn ò gbà kí Sunday Igboho lọ o. Àti ẹ̀wà rẹ̀ nìkan ní comment section tó lè bá wa sọ pé kí Sunday Igboho lọ. Torí Ọlọ́run, ẹ̀ẹ́dẹ̀ ṣàánú wa ní comment section. Àwọn èèyàn ní lọ sí ibo, lọ ṣe kí ni? Ẹ jọ̀ọ́, bá wa gbóhùn sókè. Bàbá tó wà ní Ifá, ẹ bá mi gbóhùn sókè, ẹ jọ̀ọ́.
Ìyá wa Yorùbá wuyè.
Bàbá mi, mèmí náà kí yín o, ẹ káàbọ̀ o.
Ẹ kú iṣẹ́ o.
Àjọ ń ṣiṣẹ́ ni, ẹ ní sùúrù fóònù.
Mo kí gbogbo ilé o. So ṣe rí àwọn Ìlọrin yẹn, wọ́n ti gbàbọ̀dé fún wa tipẹ́. Ẹ máa rí i pé ní ayé 1991, láyé àwọn bàbá Ọbásanjọ́, tí Ọbásanjọ́ tó ń ṣe president, ẹ máa rí i pé wọ́n ti fẹ́ fi Olú of Ìlọrin jẹ níbẹ̀ yẹn. Àwọn Yorùbá tó wà nílọrin, wọn ò gbà, wọn ò gbà. So gbogbo nǹkan tí wọ́n sọ náà ni wípé Sultan àbí kí lórúkọ Sulu Gàmbàrí yẹ, ipò náà ní ọba àwọn, òun làwọn dẹ̀ wọ́n máa respect. So ẹ rí i nísìnyí báyìí, nǹkan tí Sulu Gàmbàrí yẹn, nǹkan tó mìlì fún wọn, ọ̀tá ni wọ́n jẹ́ fún wa tẹ́lẹ̀ ní àwọn Fúlàní yẹn. Ẹ pé àti 1804 náà ti wage war against Yorùbá tí wọ́n dẹ̀ borí.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tí wọ́n fẹ́ ṣe fún wọn, nǹkan tó mì fún wọn tẹ́lẹ̀ ni wọ́n táyé ń ṣí ojú ẹ̀ káàkiri lọ́sẹ̀ sọ ẹ̀sọ́ lójú ogun yẹn. Kò tí ì ṣe kan tó sì mí fún wọn nìyẹn o. Wọ́n mí ìwẹ́ pé wọ́n máa pa gbòdì everybody ní gbogbo Kwara yẹn tí ò ní gbọ́ nǹkan tí wọ́n mì nìyẹn.
Ọlọ́run máa ṣàánú wa o.
Àṣẹ ìwọ náà máa ṣàánú wa. Ṣé nǹkan tí ó ṣẹlẹ̀ ń sìn náà, kúrúkàkù tètè lọ sọ́sọ́kùtù ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bàbá wa Sunday Igboho wọn lọ sẹ́niwẹ̀ o. Gbogbo wa là inú wa ń dùn pé wọ́n ṣí bàbá lẹ́kọ̀ọ́ pa. Bàbá ò lọ síbẹ̀ yẹn, kó kí wọ́n bára wọn.
Kí wọ́n gba ara wọn ná. Wọ́n ní Yorùbá pòwe, má gbé bínú pé mo pòwe wọ́n ẹ̀yìn àgbàlagbà. Wọ́n ní ọmọ tó bá ṣíwọ́ nìyá ẹ̀ ń gbé. Kí àwọn kọ́kọ́ fèsì wọn fúnra wọn ná. Èmi tó bá fèsì ẹ̀dẹ́, àwọn Yorùbá tó kù máa join wọn. So that's my own submission.
Ẹ ṣeun gan, bàbá wa, dúpẹ́. Ẹ̀yin tí mi bá pàtẹ́wọ́ fún, kì í pẹ́ sọ̀rọ̀ tó dáa o. Kíní TikTok yìí, mi ò kí mọ̀ ṣe ni o. Ẹni tó wà ló next person bá wa gbóhùn sókè. Mr Kazeem ti sọ̀rọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Eléri ibú Saheed, eléri ibú ọmọ òfò. Bẹ́ẹ̀ mo stupid bí wọ́n tó ń tẹ̀lé tó jẹ gbèsè kú ló stupid, ẹnu ẹ̀ ló wà yẹn. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Yorùbá wuyì.
Ẹ bá wa tẹ thumb up lórí iṣẹ́, ẹ bá wa kọ comment lórí, ẹ jẹ́ kó lọ fàáfà, ẹ bò kó lọ fà, kó lọ fàáfà, kó lọ fà.
Á dáa fún ẹ̀yà mi.
Àtẹ̀yìn náà, bá mi.
Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, mo ní òkú ní tẹnugbó bí ọwọ́.
Wà àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí ibi tó dé nsìn? Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ọmọ aládìkún ṣe pẹ̀lẹ́ o, Ìgbòho ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń báráyé. Aládìkún ṣe pẹ̀lẹ́ o, Ìgbòho ṣàṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, inú ń báráyé. Ìyá mi, tó mọ̀ pé mo sọ ńgbà tí Ìgbòho dé, mo ní àfẹ́ orí ẹlẹ́kẹ̀ẹ́dẹ́. Àfẹ́ orí ẹlẹ́kẹ̀ẹ́dẹ́ o. Kómi má bàa wá tẹ̀yìn wọ̀gbìn Kí Ìgbòho jókòó.
wọ̀gbìn lẹ́nu.
kó Jókòó, kó kọ́kọ́ sinmi.
Bàbá mi. Àdìsá.
Ọlọ́run, gbogbo ohun tó ti lọ, Ọlọ́run ló máa dá padà. Kó sì kọ́kọ́ sinmi. Ẹni tí wàhálà bá dé bá lọ́wọ́ yìí, gẹ́gẹ́ bí obìnrin yẹn sọ lẹ́ẹ̀kan, Ìgbòho nìkan kọ́ lọkùnrin. Ọkùnrin pọ̀ lẹ́rìí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ ní ẹpọ̀n tẹ́pọ̀n, àwọ̀ kan kò yí jura wọn lọ.
Tókó bá tókó, tẹ́pọ̀n tẹ́pọ̀n, àwọ̀ kan máa ń yí jù kan lọ.
Àwọ̀ kan máa ń yí jura wọn lọ. Káwọn náà lọ, káwọn náà gbìyànjú.
Máa ń yí jura wọn lọ.
Ṣebí ọba wà ní, ọba Sulu Gàmbàrí wà ńlọrin, ṣebí àwọn òfò Ìlọrin, ṣebí wọ́n wà ńbẹ̀.
Àwọn orí ibú Ìlọrin.
Àwọn orí ibú Ìlọrin, ṣebí wọ́n wà ńbẹ̀.
Àwọn òfò.
Wọn ò tó sọ̀rọ̀ mọ́.
Níbo? Wọ́n máa wọlé ní láṣẹ Elédùmarè.
Àwọn kẹ́ni má ní.
Àwọn ẹni bì.
Àwọn kẹ́ni má ní, àwọn ẹni bíi tí ń pọnmọ́ rẹ balùwẹ̀. Ṣebí gbà tí ọmọ ẹlẹ́ni yánmayànmá yẹn tó sọ̀rọ̀, ṣebí police officer obìnrin ló sọ pé ó ti fi Kùránì búra.
Ẹ ló ti fi Kùránì búra.
Ẹ ṣebí ìlú Kùránì dẹ̀ ní Ìlọrin.
Ẹ kọ́ bẹ̀rẹ̀ sí í sa Kùránì ni.
Kọ́ sa bìrákù fáwọn agbésùmọ̀mí, àwọn agbénipa. Kọ́ sa bìrákù fún wọn. Ẹ jọ, Ìgbòho bàbá mi, jọ jókòó, jókòó, kó bomi sára, kó wẹ̀, kó jẹ oúnjẹ tó dáa for now, for now. Tí ìgbésẹ̀ kan bá tiẹ̀ sì máa wá, kì í ṣe kíákíá pé.
Ah, kò ṣe, ah, not kíákíá, no.
Èrò o, èrò o, èrò o, àní kúfọ́tayọ̀.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìbáwọn kan lọ́la máa gbẹ́gbó lọ sí kóòtù nítorí pé ó tẹ̀lé Tinubu, àwọn aṣèrà,
Àwọn aláràkà.
Àwọn aláràkà, àwọn aláyé bàjẹ́.
Àwọn aláyé bẹ́ẹ̀ sú ẹ.
Bíi condemn tire.
Ah! Ẹ ṣe sà.
Wọ́n ṣàrí ìyá mi máa dé tó bọ̀.
Ẹ jọ, ẹ jẹ́ àjò wèrè la fi ń wo wèrè.
Ìgbòho ti dé, ti dé, Jagunjagun ti dé, Májàsọ́lá ti dé, Sunday ti dé, àdúgbò mi débi sí. Akéwèjẹ gbogbo ilẹ̀ Yorùbá, ojú tẹlẹ́kọ̀, Ìgbòho ti dé, ṣètìgbọ́, ẹ máa kú, ẹ máa sáré, torí pé ó ti dé. Ọ̀gá yìí ti dé, bàbá yìí ẹ̀ ń bẹ́ mi, Ìgbòho ti dé.
Ìgbòho ti dé, bàbá yín ti dé. Ó yá, Táyé, sọ̀rọ̀ sókè jọ.
Ìgbòho ti dé,
Bàbá yín ti dé.
Jagunjagun ti dé, Májàsọ́lá ti dé, Sunday ti dé, àdúgbò mi débi sí. Akéwèjẹ gbogbo ilẹ̀ Yorùbá, ojú tẹlẹ́kọ̀, Ìgbòho ti dé, ṣètìgbọ́, ẹ máa kú, ẹ máa sáré, torí pé ó ti dé. Ọ̀gá yìí ti dé, bàbá yìí ẹ̀ ń bẹ́ mi, Ìgbòho ti dé.
Bàbá ti dé, ẹ máa sáré, ẹ máa gbọ́ sókè lórí TikTok. Bàbá yín ti dé, ẹ máa sáré. Ìgbòho ti dé.
Ìgbòho ti dé, máa gbóhùn sókè lórí TikTok. Ta ló kú? Mo ti jó, àbí ẹ ti jó lọ ni? Adé lọ fẹ́ gbóhùn sókè. Àyìnkẹ́ Fọlẹ́ àbí Àyìndé, bá gbóhùn sókè. Àyìndé Fọlẹ́, bá gbóhùn sókè. Ìgbòho ti dé, bàbá yín ti dé. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú. Àǹdá yín lè bá gbóhùn sókè.
Ẹ kalẹ́ mà.
Ẹ káàbọ̀, ṣé ara rẹ dé?
Yes ma, àlàáfíà ni mà. Kò ní bàjẹ́ fún yín.
Wà, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè.
Ẹ ní wọlé báyìí.
Àṣẹ, àṣẹ, mi ní wọlé láéláé wà. Àṣẹ.
Ọ̀làdàmú ni jẹ́ ti yín.
Àṣẹ.
Ọlọ́bí kọ́kọ́ o, kí bàbá máa gbádùn. Ọba Sókótó tó bá bí ẹ̀rì kọ́ lọ bá wọn bẹ̀ ẹ́. Ṣé ọjà ṣe ẹ̀yà wèrè pọ̀ ní program tẹ́ máa ṣe ẹjẹ́ kó máa mú sáàsì dání? Káwọn ọmọ Yorùbá gbàlù kan máa jó. Ẹ lọ jagun kọ́ lọ jagun ìtókù ibi tó bá ṣẹlẹ̀ Káwọn náà wọ gbó lọ.
Wàhálà tí wàhálà. Ó ti padà.
Wà ní kúrò lórí kẹ́ wọ gbó lọ. Ìyàwó aládàámú ni jẹ́ ti yín o.
Àṣẹ.
Ọlọ́kọ́ ni mo máa ní sáàsì tí máa wọlé ni. Ẹ bá mi kó lóye gbò kọ́ máa gbádùn.
Àdìsá.
Ẹ jọ̀ọ́ dúró Ọlọ́run.
Ọkọ obìnrin rọ̀gbọ̀rọ̀gbọ̀ méjì, ó máa mọ́ dúdú bá tún pupa báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ ṣé gan ma.
Ẹ ṣé gan. Àṣẹ, àtẹ̀yìn náà. Adé lọ fẹ́ bá wa gbóhùn sókè you too sir, ẹ ṣé gan. Bàbá wọn ní kẹ́ mú ẹmú ẹ̀pẹ́ méjì, pupa kan, dúdú kan, ẹ máa méjì, ẹ mú eléyìí bá ti yí báyìí, kẹ́ máa yí báyìí, kẹ́ máa yí báyìí, kẹ́ máa yí báyìí ni o. Kọ́ máa kó nǹkan lù yín daddy. Bàbá wa Ìgbòho, kọ́ máa kó nǹkan lù yín ni o. Ẹ bá gbóhùn sókè lórí fóònù. Adé lọ ṣẹ́ wa ń bẹ̀.
Hello.
Ẹ ló ẹ gbóhùn sókè lórí fóònù, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́.
Ẹ kú lédè àsìkò yìí. Ẹ̀yin tẹ́ ẹ send request lórí TikTok, a fẹ́ gbé yín wọlé bẹ̀ tí wọ́n power tap. À ń gbọ́ yín sà.
A kú ètò.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè sà. Ṣé wà lẹ́gbẹ̀ẹ́ màdámù ni?
Ọlọ́run wà pẹ̀lú wa o.
Àṣẹ sà.
Ọlọ́run á dúró tì wá o. Gbó lọ́tún lósì, níwájú àti lẹ́yìn, àbúrò ò ní ṣe wọ́n o.
Àṣẹ, àṣẹ.
Mo kàn fẹ́ tún ra yín létí àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ tó ń lọ tá a jọjọ máa ń sọ dáadáa ni. Ṣé ẹ rí ibi ọ̀rọ̀ Nàìjíríà dé dúró yìí, Ìgbòho náà nídìí àti ṣọ́ra sí dáadáa. Nídìí àti ṣọ́ra sí, ṣùgbọ́n nǹkan tá a mọ̀ ni pé báníbáwo bá kì í fún ni, àá kì í fáwo padà ni. Àwọn tí wọ́n sọ pé
Kò tí bá wọn kí àwa láti fi ṣe
Àgbọ̀ yín sà, network yín ò dáa o. Hello sà.
Network yín ò dáa bí?
Ó ti clear báyìí ní sà, gbọ́, ó ti clear báyìí, à ń gbọ́ yín sà.
Ṣé ẹ rí àwọn tí wọ́n gbọ́ kí Ìgbòho lọ sinmi mọ́, kọ́ má ti dà sí nǹkan kan. Àwọn ò sí níbi àjọsọ ọ̀rọ̀ láàrin Tinubu àti ẹ̀ ńgbà tí wọ́n fi ń free Ìgbòho. Ṣé ẹ mọ̀ pọ́rọ̀ àwọn olóṣèlú, àní ń fún ọ, àní ń gbà lọ́rọ̀ wọn. Wọn ò lè ṣe nǹkan nítorí Ọlọ́run bí ó ṣe nítorí tara wọn. Èyí tèmi kàn mọ̀ ni pé ilẹ̀ Yorùbá
Adé lọ fẹ́ bá wa mute o, ká tó drop yín o, ẹ mute o, má bínú, kò ṣe threat o. À ń gbọ́ bàbá mi.
Èyí táwa mọ̀ tó dá wa lójú ni pé ilẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ò ní dá wa padà sẹ́yìn mọ́.
Àṣẹ.
Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ kí ilẹ̀ Yorùbá tó wà lérò ẹ̀yìn, Ọlọ́run ó bá ní wo ọ̀nà tí ó bá wa fi gún wọn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Gbogbo àwọn tẹ́ ẹ bá rí tí wọ́n bá ń di kùkù mọ̀nà lórí ọ̀rọ̀ Ìgbòho, Ìgbòho náà ni ó padà rẹ́yìn wọn.
Àṣẹ.
Ọlọ́run, ẹ̀yin náà sì ní ọ̀tá tí náà pọ̀, Ọlọ́run ó gbé yín borí gbogbo.
Àṣẹ Èdùmàrè.
Ìyẹn kùsẹ́.
Ẹ ṣeun sà, ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ lórí Sunday Igboho, sorry, ẹ̀yin tẹ́lẹ̀ kí n play pa ẹ̀ṣẹ̀ wọlé má.
Yẹn wípé àwọn eléyìí kò sí nǹkan kan tó kan àwọn kan ẹ̀sìn, wípé wọ́n fẹ́ pa yín run, wọ́n fẹ́ gba ilẹ̀ ni.
N ta sọ fún wọn nìyẹn.
Àwọn tí kì í rẹ́ wọn, wọn ò gbọ́dọ̀ títí wọn inú Ìlọrin yẹn, inú Ìlọrin yẹn. Àwọn tí ń rẹ́ wọn, àwọn tí ẹ jọ mọ̀ sí gbogbo sẹ́kẹ̀ ń ṣe yẹn.
Yorùbá tẹ́ wá wà nílọrin, tá a jọ jẹ́ nǹkan kan náà, tẹ́ jójú lówó ọmọ ọkọ Yorùbá, ṣèbẹ́yìn lẹ́pọ̀ jù. Ẹ̀yin lẹ sá pọ̀ jù, ẹ̀yin lẹ pọ̀ jù tẹ́ jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá nílùú Ìlọrin yẹn. Ṣé wọ́n fẹ́ pa yín tán ni? Kò sí bó ṣe fẹ́ ṣẹlẹ̀ tán. Tẹ́ ẹ bá jáde, tí gbogbo Ìlọrin pátápátá, tí gbogbo yín jáde, tó bá dójú ẹ̀ tán, gbogbo ilẹ̀ Yorùbá máa ya jáde.
Ẹ̀hẹ́n. Ẹ ṣe, bàbá wa.
Gbogbo ilẹ̀ Yorùbá.
Tẹ bá dìde, àwọn Yorùbá máa support yín.
Gbogbo ilẹ̀ Yorùbá yóò ya jáde.
Ẹ síwájú ká tẹ̀lé yín.
Ẹ rí, tá a bá ní ká máa wo lọ báyìí, àwọn ará bíbà yìí, kò sí nǹkan kan tó ka àwọn kariwo tẹ́ ń pa yẹn o. Dìmọ́ bẹ́ẹ̀ ṣe ń pariwo, dìmọ́ rẹ̀ lẹ́ fi ń fún àwọn lágbára sí i.
Ó dà, bàbá wa, ẹ ṣeun. Ká tún gbé kọ̀lẹ̀ lómi. Ẹ ṣe sà. Wáyé mi, ẹ bá wa gbóhùn sókè. Wáyé mi, ẹ gbóhùn sókè lórí TikTok. Wáyé mi, ẹ bá wa gbóhùn sókè. Ẹ káàbọ̀. Kádíjà, send request kó máa bọ̀ lókè. Kádíjà, send request kó máa bọ̀ lókè. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa. Wáyé mi, Ọlọ́run á bá wa ṣe o. Bí táwa yẹn ń pariwo, wáyé mi ṣe máa kú òun bẹ̀. Kádíjà, send request kó máa bọ̀ lókè. Wáyé mi, ẹ kú òmí tẹwà yẹn, ẹjọ́ ariwo wà ń bẹ̀. Adébísí Adébáyọ̀, bá wa gbóhùn sókè. Ok, à ń gbọ́ yín báyìí, bá wa gbọ́. Ó yá, ẹ sọ̀rọ̀. Adébáyọ̀ ní sùn fún wọn ti kú òmí tán wà, à ń gbọ́ yín. Kádíjà, máa bọ̀ lókè, má wulẹ̀ jánu nsàlẹ̀.
Fún àfikún ọ̀rọ̀ tí bàbá ìfọ̀n yẹn sọ yẹn, tó wáyé kí Sunday Igboho lọ, àwọn kọ́nà lọ́nà gbogbo ilẹ̀, gómìnà gbogbo gómìnà lè Yorùbá, wọ́n gbọ́dọ̀ support, torí ọ̀nà kan tó ń ṣe ní rí ni.
Kò tún gbọ́dọ̀ ṣe mí lẹ́ẹ̀kan sí i. Ok.
Láti ní gbọ́dọ̀ tó ìyẹn ní ẹlẹ́kejì, gbogbo àwọn ọlọ́ba lọ́ba lẹ̀ Yorùbá lè tó wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí. Ẹlẹ́kẹta, ṣé ní wọ́n sọ pé etí bàbá ìbá ti kúrò sílẹ̀ kan tó yẹ pé àwọn àfa ọmọ ọkọ rẹ̀ yìí, kò sí àfa ọmọ ọkọ lè Yorùbá kankan tó lẹ́nu mọ́ wọn náà ìka tó wà lọ.
Gbogbo wọn ti di Fúlàní àbí? Tó o tètè parí báyìí.
Gbogbo wọn ti Fúlàní. So kọ́ mọ́ expect kí àwọn ọmọ fún ẹ ó bá ẹ̀kọ́ ọlọ́pàá mú ẹsẹ̀ ó wá dé police station. Ah, wọn ní wọ́n ní bàdá kan tó jẹ́ ọlọ́pàá tó jẹ́ police ìṣèlú ọ̀nà torí kò ní jẹ́ awúráwo ni akọ̀sójú ẹni àgbo mẹ́ta náà àgbo àṣetù ìjọ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ nǹkan tó ṣe pàṣẹ. So the best thing ni pé àwọn èèyàn tó ti lẹ́nu ní Yorùbá náà ni governors àti àwọn lọ́ba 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 lọ́ba.
Ẹni sùn.
But the best thing.
Ẹni sùn lórí fóònù.
Ṣé ẹ̀ fine man?
Okay.
Ẹlẹ́kejì, ètò tó wá ń wà very important jù, wọn bá ní kọ́ tí wọ́n bá sí nílẹ̀ Yorùbá, kò ní jẹ́ kó máa fẹ̀ díẹ̀ síta. Nínú yẹn gan máa jẹ́ kó rí Yorùbá mú, wọ́n máa jẹ́ kó rí Yorùbá gé síta dáadáa jù àti máa ń fèdè ara síta jù. Báyọ̀ yẹ ká máa ṣe é silently, silently. Ẹ̀wọ̀ ẹ̀ máa ẹ̀ka tàrà ṣe rí.
One minute ló kù fún one minute sa. Why me? Wọ́n kú one minute. Ẹ bá wa gbóhùn sókè, one minute sa.
Okay, sórí sẹ́rí gbogbo àwọn ẹ̀yà yòókù tó máa ń mú àwọn fẹ́lẹ́ burúkú yìí, wọ́n máa ń pa wọ́n silently lẹ̀ nímọ̀ wọ́n yọ ọ̀nà sì mú wọn pa wọn silently, but àwọn Yorùbá bá ti mú wọn báyìí ẹ̀ àti wọn ẹ̀ àwọn akéwì ẹ̀ máa fídíò ẹ̀ máa fún wa post wọn, ẹ̀ máa fún wọn ní agbára tó lè tó fi ń jáde táwọn náà sọ pé tó wá fi ọ̀nà kan pa wọn náà tí wọ́n ti mú wọn ẹ̀ ó yẹ máa pa wọn, wọn ò lè pa wọn because ẹ̀ tí wọ́n ń jẹ ṣé ìyẹn lálẹ́ dì. So kí ni gbogbo wà very ó jẹ́ nǹkan tó wà very tó ń stop àwọn Yorùbá. Ìwọ ní kí wọ́n fídíò kí wọ́n post wọn kí wọ́n ẹ̀ka àti mú wọn àti dè náà, it make sense now. So ìgbà wà sọ ní ẹgbẹ́.
Ọ̀dà, ẹ ṣe, bá wa gbóhùn sókè lórí fóònù. Ẹ ṣeun gan, adúpẹ́ sà. Ẹ káàbọ̀ sà o. Ṣé kólé Sunday Igboho lọ sí Kwara?
Ó máa yàtọ̀ díẹ̀. Kí ló lè fi yàtọ̀ pé
Ẹ ní sùúrù, Adébáyọ̀. Ẹ jẹ́ kí Adébáyọ̀, ẹ ní sùúrù. Orí fóònù wọ́n ti wà lórí fóònù ti pé orí fóònù lélẹ̀. Má bínú, Adébáyọ̀, ẹ má bínú sà. Ẹ bá wa gbóhùn sókè.
Ok ma, ẹ mo ní ẹ post program kan, ẹnìkan Fúlàní kan tó ń parọ́ pé àwọn oní resources sílẹ̀ Haúsá lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ẹni yẹn kò ń ṣe northerners. Kìnìún kan mo fẹ́ yẹ ká mọ̀ ni pé tí ẹ bá ti rí ẹni tó bá ń pariwo northerners, northerners, Fúlàní ni, kò ń ṣe ọmọlẹ̀ Haúsá. Kò yẹ sí ẹ rí pé ní gbogbo ọ̀rọ̀ ẹ̀ Northerners, we northerners, northerners kìíní kan.
Bàbá wa, ẹ jẹ́ káwọn èèyàn lọ wò yẹn, bàbá wa.
Fúlàní àbá Haúsá, because he's a Fulani man, but wọ́n sá sí abẹ́ Haúsá láti máa fi jẹ àwọn èèyàn yá ni. It's not northerners. Northerners ò ní Fúlàní. Ní àlejò ni wọ́n náà. Gbogbo tó sọ rubbish ló ń sọ, kò sí point lórí ẹ̀, kò ní because ó ti rí bí kílẹ̀ ṣe ń lọ pé kódà ìgbó báyà náà ní kankan wọn kò sí nǹkan tó kàn pẹ̀lú irọ́ ló ń pa wòye sọ. So nípa ti Ìlọrin yẹn, wẹ́ ẹ a lè máa wọ àwọn ọmọ ìlú àwọn Yorùbá náà fẹ́ tó pọ̀, ọmọ Yorùbá náà ni wọ́n. Wọ́n ti ṣe mistake, wọ́n ti ṣe, ká forgive wọn. Ọgbọ́n táwọn mọ̀ pa lè dá, ká fi help wọn, ká fi save wọn, ká gbé gbèsè yẹn. Tàbá mọ̀ gbọ́n, tàbá mọ̀ tágbára bá wà o, tọ́gbọ́n bá dẹ̀ wà tá a lè dá o. But tí ò bá ti sọ́gbọ́n wẹ̀, àwọn náà ló máa wá bó ṣe máa ja ìjà yẹn tó fi máa borí àwọn Fúlàní yẹn, torí pé ẹ̀yin ẹ ti gbìyànjú, ẹ ti sọ fún wọn tipẹ́tipẹ́. Wọ́n ní ọ̀dọ̀ wọn kíní kan àlùjọ náà ni tó ṣe kíní kan síbì kan. So bá tó wá pé àlùjọ náà yẹn náà, bóyá èèyàn máa dìde tó máa gbà wọ́n àdánù. So ẹ ṣì gbà pé.
Ọ̀dà ẹ̀ ṣe. Because kòkó tó ń ṣe mí sìn, Mr. Adébáyọ̀ bá wa gbóhùn sókè. Sunday Igboho tẹ̀ ń pè sí ṣíríkù ló máa gbé wá sí Ìlọrin. Mr. Adébáyọ̀, à ń gbọ́ yín sà.
Ẹ kalẹ̀.
Ẹ kú lórí àsìkò yìí sà.
Ẹ ṣe é rí, àdúpẹ́ àdúpẹ́, àṣeyọrí àṣe.
Àṣẹ.
Ṣe é rí ọ̀rọ̀ Ìlọrin ẹ, tí mo bá ní kí n sọ̀rọ̀ Ìlọrin, mo fẹ́ lè pé kẹ́ ẹ fi wọ́n lẹ̀ gangan, kí wọ́n ná wọn díẹ̀ náà, kí wọ́n jìyà díẹ̀ náà. Torí pé ìyá mi, òótọ́ mo sọ.
Ah, mi ń jiyàn, ah, irọ́, ẹ free opinion yín náà.
Àwọn gangan ni wọ́n fọ̀ra wọn. Ètè mi ò sọ nípa bàbá olóyè Sunday Igboho ni pé gbogbo tí a bá fi sí lọ́wọ́lọ́wọ́ báyìí, kí wọ́n mọ̀ ṣáájú. Gbogbo ilẹ̀ Yorùbá, kí wọ́n ṣèpàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba yẹn, kí wọ́n wá àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan, kí wọ́n dira fáwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan, kí wọ́n mọ̀ ṣáájú. Nígbà tó bá fẹ́ ṣe kínní ni kí wọ́n mọ̀ yọjú. Àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan, kí wọ́n ṣáájú, kí wọ́n dira fún wọn. Wọ́n mọ̀ bí wọ́n ṣe lè ṣe. Ẹ kí wọ́n tẹ̀lé àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan káwọn lọ jókòó níbì kan. Nígbà tí wọ́n bá fẹ́ mẹ́yẹ kan ni wọ́n mọ̀ yọjú.
Murphy K. Thank you.
Ṣùgbọ́n tí lọrin yẹn, tí wọ́n bá lọ sí lọrin yẹn, bí wọ́n ṣe sọ lẹ́lẹ́ẹ̀kan, governor ọbẹ̀ yóò tọwọ́ bọ̀ wípé òun ló pe bàbá Sunday Igboho, torí àwọn ará bí ẹ wọ́n ti gba wèrè mẹ́sìn gidigidi gan tí èsì díẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti gba wèrè mẹ́sìn. Tí a bá sì gba wèrè mẹ́sìn gangan, yẹ kó rí náà. Tí a bá sọkọ yẹ kó rí náà. Ẹ wò nípa bàbá ńlá, nígbà kan tí wọ́n lé àwọn èèyàn kú ní bàbá ńlá, bàbá mi kan bẹ nílọrin, àwọn náà gbìyànjú. Ẹ ìfẹ́ dárúkọ wọn lórí platform mi báyìí ni. Àwọn náà gbìyànjú tí wọ́n lọ síbẹ̀ gangan. Ẹ ṣé ìmọ̀ọ̀mù lè wọgbó? Ó lè lọ wọnú gbó kó lọ bá bandit? Ẹ wo bí torí àwọn ẹlòmíì ò ti pé. Ẹ jẹ́ kí n sọ fún ẹ, wo bí torí wọn ò ti pé. Ẹ gba Fúlàní láàyè, àmọ́ sọ pé ọmọ ìyá wa nínú mùsùlùmí.
Ọmọ ìyá wa nínú ẹ̀sìn Ìsìlámù.
Àwọn tí wọ́n bá yín gbé tí wọ́n jẹ́ Yorùbá nínú ẹ̀sìn Islam, àwọn tí wọ́n bá yín gbé tí wọ́n jẹ́ Christian, àwọn èso ọmọ ìyá yín. Ẹ àwọn oníkàntànkàntàn lọ́sàánú wa.
Àṣẹ, ẹ dúpẹ́.
Àbájẹ́ kí bàbá wọn ṣáájú o, òótọ́ ọ̀rọ̀ ni o.
Èmi tí ẹ kó lè jẹ́ trap pàápàá. We cannot trust these people. A lè trust wọn o. Ó lè jẹ́ trap o. Àbí kí lẹni mo sọ, ẹ̀yin èèyàn mi? Ó lè jẹ́ trap o. Èmi ní phobia fún trust. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, ẹ dákun. Ó lè jẹ́ trap o. Ẹ bá wa gbóhùn sókè.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Ẹ bá wa dá sí sà. Ọlọ́run á nífẹ̀ẹ́ wa.
Ìtẹ́mi fẹ́ sọ, àmì ìtẹ́mi fẹ́ sọ bí ò máa pọ̀. Ṣèbí nígbà kan ni Alhaji Lágbàjì sọ wípé ọmọ ìyá àwọn nú ẹ̀sìn àwọn jọ ń ṣe ni. Ẹ kán gbàgbé kan jọ mọ kírun mọ́ṣáláṣí.
Pẹ̀lú ta ni?
Pẹ̀lú àwọn ará bí náà ni.
Àwọn ará abo, kí lórúkọ wọn?
Ah, àwọn ará bá ń bí àwọn àgbẹ̀.
Àwọn ará bá bí báwo? Ẹ̀yẹ kí Pasuma máa sùn yín, àbí Wàsíù Àyìndé ló máa sùn yín ni?
Àwọn tó ń jí wọn gbé, èyí tó bá gbèdì sókè tí wọ́n fìdí ìbọn, wọ́n fìdí wọ́n tó gbèdì délẹ̀ tó fìdí ìbọn pàdé ẹ̀. Ìgbà yẹn ni wọ́n láìpẹ́ sí Lágbàjì sọ wípé ọmọ ìyá àwọn nú ẹ̀sìn ni, ìlú tó súnmọ́ àlùjọ náà, kí gbogbo wọn máa ya àlùjọ náà, àlùjọ náà ayé wọ kò sí gbádùn náà ayé tẹ́lẹ̀. Ìgbà tí àlùjọ náà dẹ̀ sì ti dé ní ìsìn tí wọ́n jọ kó mọ́ kó gbogbo wọn lọ, kí olóyè wọ́n má lọ bẹ̀, kí wọ́n pa sáàbàdà sí wọn láà. Ṣé ẹ rí, wèrè ni wọ́n, wèrè gidi ni wọ́n. Nígbà tí Olóyè tí wọ́n fẹ́ lọ bẹ̀, ẹ gbọ́dọ̀ wá ìlú tó súnmọ́ ẹ kí wọ́n gbé Kúránì jáde. Ṣèbóògùn bẹ lára Kúránì. Wọ́n ní tí wọ́n bá sa Kúránì sí, wọ́n bẹ̀rẹ̀ sí sà látòrí gbogbo àwọn àgbààgbà àfà, wọ́n bẹ̀rẹ̀ sí sà. Kólóyè má lọ bì kankan. Kó má tẹ̀ ta. Ṣèbí Kúránì ń ṣiṣẹ́ ni àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ wo tí wọ́n fojú yọ Ọ̀ṣun rí. Wọ́n bá fẹ́ ṣe nǹkan kan lódò, wọn ní kí wọ́n má lọ. Wọ́n wá ń dé sí wọn ní kí wọ́n máa bọ̀. Ẹ wò ó, wọ́n kí wọ́n lọ lo airport, wọ́n kì betí wọ́n kí wọ́n gbé Kúránì jáde. Wọ́n jọ mọ fáyà ara wọn pẹ̀lú Kúránì. Táwọn yẹn bá yọ AK-47 sí wọn, káwọn yẹn náà gbé Kúránì jáde, kò sí wàhálà ń bẹ̀. Wọ́n má lọ bí kankan o.
Wọ́n ti fẹ́
Ẹ tí wọ́n bá bí dákó lọ kírun, ẹ ń bá bí dákó lọ kírun dájí, ìbọn wọn fi pàdé ẹ̀ fúrọ̀. Wọ́n má lọ bí kankan o. Àwọn wèrè, wọ́n ní Kúránì agbára ń bẹ bu Kúránì agbára ń bẹ nu báyìí. Àwọn Kírísítẹ́nì ṣe sọ pé kí wọ́n má wá sọ́dọ̀ àwọn. Ẹ fi wọ́n lẹ̀ báyìí, jẹ́ kí wọ́n jìyà. Wọ́n ní wọn kì í sọ fọ́mọdé kó mọ̀ dẹ́tà àbí nǹkan tó bá ti lè dánú gbó. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kí wọ́n pa ìsà sí wọn lára. Wọ́n má lọ bí kankan. Bó ṣe jẹ́ nìyẹn, ìyá mi. Èyí tó bá jẹ́ ọmọ Yorùbá bẹ̀, kó mọ sábọ̀ Ìbàdàn, kó mọ sábọ̀ lọ́yọ̀ọ́lé, wọ́n fi wọ́n lẹ̀ pẹ̀lú Kúránì wọn.
Kọ́kọ́ ẹ̀gbọ́n kó máa sọ́dọ̀ ọ̀dọ̀ ní.
Ṣé mo pàwọn afáyín máa ń fọ́nbù gan ni, ìyá mi? Ó máa ń fọ́nbù gan. Wọ́n ní ẹ tíra kínní kan táwọn bá ka súrátù kínní, kí wọ́n yà tètè gbé súrátù jáde, kí wọ́n tó báyìí, kí wọ́n gùn lọ.
Súrátù
Wọ́n wá jẹ́ káwọn ará bí wọ́n jẹ́ kí wọ́n káwọn mọ́kànnà torí wọn ò fẹ́ wá. Ẹlẹ́hà mi, ẹlẹ́hà mi, ẹlẹ́hà mi, ọlọ́mọ yìí kí wọ́n ṣe fó. Ẹ fi wọ́n lẹ̀, ọlọ́yẹ̀ má lọ bí kankan o.
Kí ló ṣẹlẹ̀ hà? Kí ló ṣẹlẹ̀ hà?
Ẹlẹ́hà kan bá bí da kó kiri ẹja bíbí, wọ́n gbé ó nínú gbónú tí wọ́n bá wọn nu.
Ọba, ẹ wò ó, ẹ ṣe ẹ wá.
Wọ́n má lọ bí kankan o.
Wọ́n ti fẹ́ fa ṣóòjà mọ́ wa lọ́wọ́ báyìí ní sí Mr. Yomi, ẹ bá wa gbóhùn sókè.
Ṣé ẹ mọ̀ wípé Yorùbá wuyì, ṣé ẹ mọ̀ páwọn àfáà yìí ló ń dá wà láàmú jù?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló ń dá wà láàmú jù. Wọ́n ní àwọn àgbà àfáà yẹn látòrí gbogbo àwọn àgbà kankan kankan yẹn tí wọ́n tò síta, tí Kúránì bá lè da ogun tó ń bọ̀ yìí dúró láti ẹ̀yẹ̀ wò.
Àbí?
Kí wọ́n fẹ́ fẹ́ lẹ́bọ ṣe? Kí ni wọ́n fẹ́ fòkùn ṣe? Ẹ mọ bí wọ́n ṣe máa ń yí àbá wọn lẹ́bọ ni.
Yomi, ẹni sùsà.
Ṣé wọ́n lè pẹlẹ ẹnu, ṣé wọ́n wá lè pẹlẹ́bọ ní ìsìngbà tí wàhálà dé?
Tó rẹ́lẹ̀bọ ni Sunday Igboho, àmọ́ bí ó ti wá di àfáà o, tó bá fẹ́ lọ wé láwà ní fún Sunday Igboho, ẹ jẹ́ ká mọ̀ o.
Olóyè má lọ o. Gbogbo àwọn àfáà tó máa ń wé kinní ńláńlá ńlá yẹn, ọta àbọ̀ ni ó ṣì fìlà lórí ẹlòmíì. Tí wọ́n bá tó bẹ́ẹ̀ kí wọ́n jáde. Àjọlẹ̀ ni wọ́n á máa lẹ̀ mọ́, á máa lẹ̀ mọ́ wa tí ò bá àdá kankan mọ̀. Ìyẹn súra gbogbo àwọn àfáà ńláńlá ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, jẹ́ kó máa dárúkọ wọn, kó wọn bọ́ síta. Ṣé kò sàgbára nu Kùránì mọ́ ni?
No.
Kí wọ́n fẹ́ fi Ọ̀rúnmìlà ṣe? Kí ni wọ́n fẹ́ fi Ṣàngó ṣe ní ìsìn? Kí wọ́n jẹ́ agbára Kùránì wò ń sìn. Ẹ mọ tí wọ́n ń pè lọrin ní ìlú tó súnmọ́ àlùjọ náà.
Wọn ò dẹ̀ fẹ́ wọn téèyàn bá dẹ̀ kú, kò lè lọ sálùjọ náà. Wọn ò dẹ̀ fẹ́ lọ sálùjọ náà.
Ẹ jẹ́ kí wọ́n ẹ jẹ́ kí wọ́n lọ dán àlùjọ náà wò.
Wọn ò fẹ́
Wọ́n lọ kú náà, wọ́n kọ́ lọ dán àlùjọ náà wò. Tó bá wá padà yóò ròyìn bọ́ọ̀lù ṣe rí fún wa.
Ẹ má lọ, ẹ má fàṣọ ìjà mọ́ wa lọ́wọ́. Ó dàbọ̀, Mr. Yomi, ẹ gbóhùn sókè. Irú kọ́là wo leléyìí báyìí? Torí Ọlọ́run, à ń gbọ́ yín sà. Ọlọ́run bá wa ṣe o. Ah, ó lágbára lálẹ́.
Àfi sùúrù o.
Ah, ó sì dàbí.
Àfi sùúrù. Nǹkan tẹ́mi kàn rí nínú ọ̀rọ̀ yẹn ni pé ó dàbí Gàbàrí pa Fúlàní ni, ní ìròpẹ́jọ́ kan wà mẹ́.
Gbogbo wa kọ́ ni Fúlàní. Kwara lèmi náà. Gbogbo wa kọ́ ni Fúlàní.
Ẹ̀hẹ́n, wọ́n ti sọ pé àwọn Fúlàní ni àwọn, wọ́n ti categorize ara wọn as Fúlàní. Again, ibẹ̀ yẹn dẹ̀ ní wọ́n ti wò pé due to pé wọ́n ń pè ní North Wọ́n ti mọ̀ pé gbogbo àwọn North ni wọ́n, bí Fúlàní, bí Haúsá ni wọ́n.
Ọmọ wa dáre. Mr. Yẹmí, mi ò burú o.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀. Yeah?
À ń gbọ́.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ò bá kàn rọ bàbá wa Sunday Igboho.
Pé.
According to bí bàbá wa ẹ̀kan ṣe sọ, kó má lọ. Because àwa Yorùbá máa ń sọ pé inú èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Abánidadẹ̀ ni kò ní báni débẹ̀. Torí tó bá ṣẹlẹ̀ tán, ọ̀tọ̀ wọn tún lè yí mọ́ wọn lọ́wọ́, ọ̀tọ̀ nìkan tó tún máa sọ pé ó ṣẹlẹ̀. Ẹ jọ, once beaten, twice shy.
Twice shy.
Inú èsìsì ò gbọ́dọ̀, yes, inú èsìsì ò gbọ́dọ̀ jọmọ lẹ́ẹ̀mejì. Téèyàn bá gbọ́n ní ìbéèyàn ṣe gbọ́n lé ọkọ, kó gbọ́n lé Ìyàwó náà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kó má lọ, kó má lọ, kó fi gbígbọ́ wọn ṣaláìgbọ́. Torí màjàmásá òun náà la máa kíkanjú lójú ogun, akíkanjú tó bá gbówó dáadáa, akíkanjú tí ó mọ̀jà tí ó mọ̀ sá, irú wọn ó máa ń bógun lọ ni. Mo fi
Àní bógun lọ lágbára Ọlọ́run.
Bàbá wa Sunday Igboho.
Kọ́ má lọ.
Wọ́n sì sinmi ogun lọ́wọ́ yìí. Wọ́n wo ibi tó fẹ́ já sí. Àwọn àfa àwọn tí wọ́n gbójúlé, àwọn kùrù sí wọn, àwọn nǹkan tí Náà lè fi mú ṣagbára kí wọ́n lọ fi fèsì àwọn Boko Haram.
Àwọn kí ni? Wàhálà ti padà wá báyìí. Àwọn kù sí yù. Ẹ fún àṣẹjú kan lórí fóònù, ẹ fún àṣẹjú kan lórí fóònù. Mr. Yomi, ẹ ní one minute more.
Because
Àní ẹ ní sùúrù lórí fóònù. À ń gbọ́ yín, Mr. Yomi.
Bẹ́ẹ̀mi ṣe wà yìí, kí àwọn èèyàn máa gbọ́, àwọn èèyàn tèmi tó wà ní Kwara State, tó wà ní Ọ̀fà, tí wọ́n wà lọrin, èmi ti sọ fún wọn wípé ìwọ tó bá gbọ́n nínú yín, ẹ máa bọ̀ wá sílé. Ẹ kúrò ní gbogbo side yẹn, ẹ máa bọ̀ ní Ogun State, ẹ máa bọ̀ ní Ọ̀yọ́, ẹ máa bọ̀ ní Ìbàdàn, ẹ máa bọ̀, kó máa kó padà, kó máa bọ̀ ẹni tí, because Ọ̀fà lèmi ti sùn, gbogbo nǹkan tó lè ṣẹlẹ̀ ń bẹ̀, gbogbo vicinity yẹn, I know everything. Ọlọ́run ò ní dà wá láàmú ìyá wa.
Àṣẹ, ẹ ṣeun gan ni.
Àṣẹ débi rè.
Àṣẹ. Ẹ bá gbó sókè lórí fóònù. Yá sá sá sá, mò ń dáhùn o.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní o.
Àwọn alálẹ̀ tó ti wà ní tó tì lẹ́yìn, tó ọ̀tẹ̀ tí ń gbénú yín gan sẹ̀bi wọ́n tì lẹ́yìn, wọ́n ti inú yín ló ń gbé sí gbogbo ẹ̀ náà ti jẹ́ náà di gbogbo ẹ̀.
Mo ti gbé ṣù mi.
Wọn ní fi ilẹ̀, wọn ní fi ilẹ̀ ńgbà Olóyè Sunday gbogbo, olóyè Sunday Igboho náà lágbára tán náà, àwọn alálẹ̀ tó ń tì wọ́n lẹ́yìn, tó ń tì gbèjà wọn ní fi wọ́n lẹ̀.
Wà, àṣẹ. Àṣẹ.
Yẹ́nì ọ̀rọ̀ tí mo fẹ́ sọ náà, àwọn èèyàn tó má kàn waste time, àwọn èèyàn ti sọ. Bẹ́ẹ̀ mo fẹ́ nǹkan kan ló lèmi tún observe. Ẹni tó ní tí bá gbọ́ orúkọ Sunday Igboho, ẹ̀rù bá bà mí, kíní kan kíní kan yẹn tán ló ti ń gbé lọrin yẹn. Sẹ́yìn ìṣe pé òun lọ́ọ́ lọ gbé contract yẹn fún bẹ́ẹ̀, ẹ̀já tún wò bẹ́ẹ̀ yẹn náà o.
Tọ́ wọ́n ti fàájà. Ọmọ Yorùbá, báwo ni sọ̀rọ̀ tó ń sọ ìṣó mú yẹ̀sì?
Sẹ́yìn tó náà, because ṣé àṣetánì àbí kí lẹ pé ti eléyìí ti Sókótó yẹn kàjẹ́bó ó ṣàǹtì wọn lẹ́yìn. Sẹ́yìn tó pé òun lọ́ọ́ tún lọ gbé contract yẹn fún. Ìgbà tó ti ní kó má wọ́n sì tó ti lọ.
Ah, network yín dẹ̀ wá lọ.
Nígbà mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, ẹ má bínú, ẹ má bínú, ó connect mọ́ speaker mọ́tò ní, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ok.
Ẹ má bínú.
À ń gbọ́ yín sà.
Mo ní sẹ́yìn ṣe pé òun náà tún lọ gbé fún, because ìgbà tó wọ́n gbọ́ dàbí Ìlọrin náà ní òun náà ń gbé sí bí wọ́n tún lọ wà award contract yẹn fún. Nǹkan tẹ̀mí ní kẹ́mi, nǹkan tí mo tún rò, tí mo tẹ̀, nǹkan observation mi nìyẹn, because kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Àná àwọn people yìí kò wá gbọ́dọ̀ tọ́ sí wọn àná olóyè dẹ̀rẹ̀ hàn níjà tí lọ́bì ọkàn kan ìmáa jayé wọn kọ́ máa lọ máa jọ kàtọ́ ti mix látọjọ́ yìí. Àbùlà gidi ẹ̀ máa jẹ́, wọ́n máa jẹ́ mbẹ́ gẹ́gẹ́ sí nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn. Bẹ̀ kán wo Sálíù yẹn gangan, àgbúrò ẹ̀ mọ́ látọ̀ bọ́bọ́, àgbúrò ẹ̀ mọ́ ẹgẹ́dì sí.
À ń gbọ́ yín sà.
Bẹ̀tẹ̀jọ́ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, ẹ máa bẹ́tò, ẹ máa bẹ́tò.
Ẹ ṣeun sà. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ṣé ó mú yes báyìí tó bí àwọn tún rò lọ sìn ọ̀dọ̀ kí ni máa ń fa ajá náà, àwọn tún rò lọ báyìí o. Ṣọpọn gèlè nǹkan dé. Ẹ bá wa gbóhùn sókè o. Ẹ ní ṣe àgbákò.
Akínyìn o.
Èmi náà kí yín sà o.
Sọ ẹ̀kọ́jọ́ mẹ́ta lọ́ọ̀dẹ̀ ní everything.
Adúpẹ́ o, àwà lórí live show sà. Àṣẹ Èdùmàrè.
Àní Rásájò láṣẹ Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Sẹ́rí èrò tèmi ní pé sẹ́rí gbogbo àwọn tí wọ́n táwọn Fúlàní ìgbé náà tó bá ní káwọn wọ̀n, Yorùbá ni wọ́n.
Tọ́. Tí lójú ẹ̀ báyọ̀ ti fàájà.
Gẹ́gẹ́ bí bàbá wa Sunday Bóde ṣe nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá púpọ̀. Tí wọ́n bá máa lọ sí Kwara State, kí gómìnà Kwara State kó kọ invitation letter sí wọn. So láti bẹ̀, á mọ̀ pé gómìnà Kwara ló pè wọ́n. Ọkàn á máa balẹ̀ pé nǹkan kò ní ṣe wọ́n.
Ah, èmi ò lè fẹ́ fi olóyè mi ìfẹ́ fi takáìtì o.
Ṣe rí gbogbo àwọn àfáà yẹn, wọn ò nífẹ̀ẹ́ Sunday Ìgbòho rárá o.
Tọ́.
Gbogbo wọn pátápátá, ẹni pé ìgbàgbà tó dé, àwọn fídíò kan jáde láti Ìlọrin tán ní pé wọ́n ti fi ẹ́ lẹ̀, àwọn ṣe bó máa wá ní, àwọn ṣe bó máa wá sí Ìlọrin gbà kan ní ibi làwọn bá ti ṣe fún ẹ
Àbí ebi mo ti ọ̀dọ̀ mi náà mo lẹ ti wò ó, mo ti play ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So with this, èmi ò wish kan sọ pé àwọn fẹ́ lọ fún ara wọn lẹ́yìn tí gómìnà bá lè kọ invitation letter tó dẹ̀ máa wà record sílẹ̀.
So from there, wọ́n lè lọ láti lọ assist àwọn Yorùbá. Àwọn Yorùbá tó wà bẹ́ẹ̀ kán kúrò ní Kwara State, kán wá sí bóyá bí Ọ̀yọ́ State àbí kán lọ sí Ogun State, láwọn ibi tí ò ti fi bẹ́ẹ̀ sí wàhálà, kán fìlú lẹ̀ fún àwọn àáfàá, because wọn kọ̀ọ̀kan, ọ̀pọ̀lọpọ̀ wọn, ó yẹ kán nárò jinlẹ̀ nípa ẹ̀sìn tó ń ṣe. Èmi máa ń sọ kọ̀ọ̀kan, mo máa ń sọ fún wọn pé ọjọ́ ọ̀la Islam, ọjọ́ ọ̀la ẹ̀ ni wọ́n ti ń bàjẹ́. Kọ́lọ́n jẹ́ kí ọjọ́ ọ̀la ẹ̀ dáa ni.
Níbo ló ti fẹ́ dà? Ṣé nílẹ̀ Yorùbá?
Because kò sẹ́ni tó máa ṣe kò sẹ́ni tó máa ṣe ẹ̀sìn.
Ilẹ̀ Yorùbá kọ́? Á lọ Saudi. Saudi náà máa ti lọ. À ń gbọ́ yín.
So fún dé kọ́lọ́n fún pẹ̀lú wa.
Ẹ ṣé.
Kí ọ̀rọ̀ má pọ̀ jù.
Ẹ ṣé gan, ẹ ṣé àdúpẹ́.
Kí wọ́n kọ lẹ́tà sí wọn látọ̀dọ̀ gómìnà.
Ọ̀dà, ẹ ṣeun sọ. Ẹ tó bá ti pè lẹ́ẹ̀kan, ẹ bá wa ní sùúrù, a máa pè yín padà. You cannot continue láti máa pè. Tó bá ti pè lẹ́ẹ̀kan, stop, máa pè yín padà. Tó bá ti pè lẹ́ẹ̀kan, ìjọba ẹ bá wa sọ, máa pè yín padà. Ẹ bá wa gbóhùn sókè. Ẹ kú lórí àsìkò yìí sà.
Ẹ kú ìgbìyànjú o.
Àjọ ń ṣe ni.
Ẹ kú àfọmọnìyàn ṣe fáwọn ọmọ Yorùbá o.
Bẹ́ẹ̀ni.
Báyìí alálẹ̀ Yorùbá ò ní fi yín lẹ̀.
Aṣẹ̀dáṣẹ wà.
Ẹ ṣé o, ẹ ṣé o, àmọ́ lóore o, èmi jẹ́ ẹnìkan mọ̀ lóore o, mo mọ̀ lóore o. Wọ́n jẹ́ ẹjọ́ tí n bá gbọ́ program yín nígbà tí mo mí sí nǹkan tó jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Wà ló ti àwọn náà dùn sí ìtàwátà.
Àṣẹ.
Àbọ̀ náà tó pé yóò dájú lórí yín.
Àṣẹ.
Báwọn tó dúró ti bàbá Sunday Igboho ọ̀sà tí ò fi lẹ̀ tó ń gbogbo àwọn ọ̀tẹ̀ títí di ọjọ́ tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ kò ní fẹ̀yìn náà lẹ̀ o.
Àṣẹ.
Ní tí mo rẹ̀ dá sí ọ̀pọ̀ díẹ̀ náà ni nípa àwọn program tó sọ àti nípa pé ṣé kí bàbá wa lọ sílẹ̀ àbí mọ̀ lọ. Lákọ̀ọ́kọ́ náà, kì í ṣe wọ́n pálẹ̀sẹ̀ wọ́n mọ̀ lọ ni.
Kó má lọ ni.
Wọ́n mọ̀ lọ, ẹ mọ̀ ìwòlẹ̀ kò sí nǹkan gbé sọ́ọ̀tún gbé sósì yẹn, wọ́n mọ̀ lọ.
Kó má lọ.
Ẹ jẹ́ wá mọ yẹn fún tí wọ́n fi ní lọ. Lákọ̀ọ́kọ́, ẹ̀yin náà ti parí ọ̀rọ̀. Bàbá Sunday Igboho ẹ̀sìn Mùsùlùmí. Àwọn àpá tó sì ní mọ̀, tán ní oògùn, tán ní tíra, tán lè sàmìlẹ̀ ní Kwara tí wọ́n síwájú oògùn. Ìkan nìyẹn. Ẹ̀kejì, àwọn ọmọ ìyá wa tó jẹ́ ti Yorùbá 100% tó wà ń bẹ̀ náà, ìyẹn tó jẹ́ 100% ti Yorùbá. Káwọn náà kó nulẹ̀, wọ́n gbá àwọn aṣọ bàbá wọn, àwọn bàbá wọn náà kó kọ́rùn. Kárí wọn báyìí láàrin ọjọ́ méjì káwọn náà ti máa jà fúnra wọn. Kódà Sunday Igboho nìkan kọ́ ni ó wà. Ó tó kà wọn gan. Àwọn míì tó lágbára ju Sunday Igboho náà tó ti fẹ́ràn já wáyà nígbà tí Sunday Igboho sí ni àwọn náà jáde.
Àwọn náà jáde.
Wọ́n tí wọ́n jáde.
Àwọn wo náà fẹnu jáwáyà ìgbà tí Sunday Igboho sílé?
Àà, ṣé ẹ ti ẹgbà ẹ̀ka ń bẹ lọ́yọ̀ọ́, ìbáyọ̀ súnmọ́ lọ́yìn. Àfáà ti parí ọ̀rọ̀, ó sọ pé tẹ́ ẹ̀ bá dìde, ó dárúkọ ẹ̀ ó ní Ọ̀yọ́, Ọ̀ṣun, Kogi, yóò kàn kálukú, àbí ọ̀sọ́ bẹ́ẹ̀ nìsín.
Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Ẹ tó fẹ́ ń jáwáyà pé àwọn lè mú Sunday Igboho, àwọn lè kẹ́ wọn náà dìde. Àbí òní àwọn wọn dìde ni, ó dìde, ẹ wo mi gbàgbé ọmọ ń de o. Ẹ jẹ́ àmọ̀ dé báwọn. Lẹ́yìn ìgbà náà, ó tún wá ní nǹkan kan tí mo fẹ́ yẹn lọ, ó ti wà lórí mi tipẹ́tipẹ́. Nígbà ìgbà tẹ́ ti ń pariwo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ má dé o. Nígbà tẹ́ ń pariwo ẹ̀ ń sọ̀rọ̀ yìí, tí ẹ̀ bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá wa ń bẹ ní kọ́ ń bẹ nọ́ọ̀tì dáadáa ní Kaduna ní Kano. Wọ́n sì wà ń bẹ o. Wọ́n wà nínú pé káwọn kó wálé ní pé pé àwọn tẹ̀lé wọn dákọ̀ bá wọn kàn sí ilẹ̀ nítorí ọ̀nà àmì tí ọjà sí. Wọ́n wà níro nígbà tó bá wá pète bí wọ́n tó ń sọ Yorùbá abẹ tó ti ó ti bóyá yẹn gá tán. Àtàwọn pé ká tó máa wá àwọn kan tí ò lọ gbìyà wọn lọ́wọ́ àbí ẹ̀kọ́. Àbí nígbà tí tá tó jẹ́ mo sọ̀rọ̀ láti sọ téèyàn bá jẹ́ tó nọ́mà tí ò bá ti pín ẹ̀kan bá ọ̀nà ọpọlọ ẹ̀ tó bá bíbi tó ń gbé ti ń lọ tó sì ti ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Èmi ọmọ tó yẹ ìjọ tó wà ní ẹ̀kọ́ lébẹ̀ ẹ̀yìn ó ti ní ẹ̀pá náà ni o láti mọ bó ṣe fẹ́ sàpà àsárá fẹ́mi fún gẹ́gẹ́ bí nǹkan ṣe ń lọ. Kí èèyàn wá jókòó síbẹ̀ yẹn kí òun ẹ̀ máa bó ṣe ń lọ ẹ̀ kó wá mọ̀ bó bóyá yóò sáfà yóò sáfà bóyá yóò sì dá yóò sì dá ó ń fẹ́mi ara rẹ̀ tàkàtì ni tó bá ṣẹlẹ̀ tàkàtì wọn ni a máa dáwó fún wa bẹ́ẹ̀. Tí o bó là ń bọ̀rọ̀ lọ tá a bá gbẹ̀sìn pé kó sórí wa pé kórìí wa dàrú pẹ̀lẹ́ sí i. Èmi ẹ wojú mi dáadáa nu fọ́tò kìíní mi, mùsùlùmí ní 100%, mùsùlùmí ni mí 100%, ṣùgbọ́n èmi ò sì mí ní òpònú ní sọ mi ò dídìrín ẹ̀sùn èmi ò sì mí dídìrín ní ìgbà ìdè mẹ́sìn tèmi nígbà ìdè mẹ́sìn nígbà mo fọwọ́ sílé kí omi tí mo wà yìí, ẹ jẹ́ n fún lásọ àpẹ̀sán kan, mo fọwọ́ sílé kí omi tí mo wà yìí.
Ẹ bá wa ṣe kí a 1 minute, ẹ bá wa lo 1 minute sir.
Ẹ jẹ́ n sáré rọ̀ṣẹ̀ ọ̀gá ẹni tí kò wọ́n ń ké ọ jáde lọ. Wọ́n wá ti ọmọ mi, àwọn ọmọ láàrin àwọn sì wọ́n ti ọmọ mi, ó bá fi yín kánlẹ̀, omi èyí yẹn dájú sí ọmọ lẹ̀, wọ́n láti gbọ́n lọ, èmi náà sì ní wọ́n gbọ́n lọ sọ tútù. Gbọ́n náà tó tó 15,000 nígbà náà, ó ti pẹ́ ọmọ tó ń sọ ẹ ti jẹ́ yunifásitì ńsìn.
Mo ń gbé lọ
Ọlọ́run adé wò ó fún yín, ẹ jèrè ẹ̀. Àwa náà jèrè tiwa.
Àmì náà wọ́n bá ń yẹ yín yẹn jọ kí mo wá rò ní pé tó ẹbí kankan bá ti ọmọ yẹn síjọ́ náà ẹ́ wàhálà yìí wọ́n kàn sí náà ni pé kì í má bí mo lọ́mọ ọlọ́lé kí ó mọ́. Àfi bàbá yẹn pé mo ní kò lọ́mọ sẹ̀ tó bá dàgbà tó wá kí ọmọ kí ó. Àyè wọ́n wò pé bẹ́ẹ̀ mi sì máa ronú, bẹ́ẹ̀ mi sì ronú tèmi nìyẹn. Mo ní kò lọ́lé kí ó mọ́ o, tó bá dàgbà tó wá kí ọmọ kí ó. Tó bá pọ́ ọmọ fún mi, tèmi nìkan ní ọ̀dà ká gbọ́ lọ́mọ rẹ̀ lábẹ́ aṣọ tiẹ̀ mọ̀ yọ́ ń lé kí ó ọmọ náà mo náà ti lọ láti yẹn sí. So àwọn ìgbésí ayé táwọn èèyàn ń gbé tó bá gbẹ̀sìn, a gbọ́dọ̀ gba dìdìrìn mẹ́sìn tó là ń bá lọ.
Ọ̀dà, ẹ ṣe bàbá wa gan.
Ẹ mo fẹ́ forin kan kásẹ̀ ńlẹ̀. Ẹ bá ń gbérin. Ẹ máa wípé yàsẹ àṣẹ ìkó wárí wa kété.
Àṣẹ.
Bàbá wa Sunday Igboho ṣà.
Àṣẹ.
Ìkó wárí ní kété.
Àṣẹ.
Ọdẹ òkú ọdẹ pẹran.
Àṣẹ.
Ẹran kí lọdẹ pa.
Àṣẹ.
Ọdẹ pẹran kété.
Àṣẹ.
Ìkó wárí ní kété.
Àṣẹ.
Ìyá wa ò bá wuyì.
Àṣẹ.
Ẹ máa wípé yóò ṣẹ.
Yóò ṣẹ.
Ikú wárí yín kété.
Àṣẹ.
Ọdẹ roko ọdẹ pẹran.
Àṣẹ.
Ẹran kí lọdẹ pa.
Àṣẹ.
Ọdẹ pẹran ò kété.
Àṣẹ.
Ọdẹ tún wò ọdẹ kọ pẹran.
Àṣẹ.
Ẹran kí lọdẹ pa.
Àṣẹ.
Ẹdẹ pẹran ẹ̀ pàfà.
Àṣẹ.
Àfà wá yín wálé.
Àṣẹ.
Bàbá wa olóyè Ìgbòho.
Àṣẹ.
Ìfà wá yín wálé. Ìfà tí bàbá wálé yẹn.
Àṣẹ. Àtàwọn olólùfẹ́ wa pátápátá, àtàwọn fáǹsì ò bá wù pátápátá, ikú arẹwà kété, ìfà wà wá wálé o. Àṣẹ o. Ẹ ṣe gan, ẹ ṣeun, adúpẹ́. Àṣẹ wà Èdùmàrè, ẹ ṣe. Ẹ ṣeun gan ni, adúpẹ́ sàwọn onífẹ̀ẹ́ Sunday Igboho. Wọ́n ní ẹ má ṣe ní àwọn mẹ́rin ìjọba ẹ̀wọ́ ẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ gbogbo akájọ mẹ́rin ìjọba ẹ̀wọ́ ẹ̀kú. Wọ́n ní ẹ má ṣe àwọn mẹ́rin ìjọba fún Sunday Igboho. Àmọ́ àwa Yorùbá pọ̀ ní Kwara, ta ló máa wá gbà wá báyìí? Gọ́vnà wa ò dẹ̀ gbọ́ nánà etí gọ́vnà wa, wọ́n ti gé tí ẹ̀ lọ. Àṣàkẹ́ ni kò gbọ́ anything. Ẹ bá wa gbóhùn sókè.
Hello, hello, ìyá wa.
A wà pẹ̀lú yín sá ma. Yes ma.
Ẹ kú ètò.
Ètò ìdájọ́ ń ṣe. Yes ma.
Ọpọlọ yín ò ní jọba.
Wà.
Àwọn yín ò ní lọ lódì.
Àṣẹ.
Nǹkan tẹ́ ẹ mú wá yẹn, gbólóhùn méjì mà ni mo fẹ́ sọ.
Ẹgbẹ́ ọ̀sán màmí.
Ìjọ́ wo ni Sunday Igboho dé?
Tọ̀.
Ṣé ó ti póṣù 2? Ṣé ó ti póṣù 3?
Oṣù tó ti póṣù kan ni.
Kí ló ṣe wọ́n? Plan wo náà ní? Wọ́n sọ pé Sunday Igboho ni kán wá lò.
Tọ̀.
What is their plan?
Ọmọ Yorùbá ti fàájà.
Tọ́lọ́run ò sọ tí ò sí gbogbo àwa tájọ́ ọmọ Yorùbá ògidì ká jẹ́ kí làákàyè wa kó ṣí. Àkọ́kọ́ nìyẹn, mi ìfẹ́ gbà síkò yín. Ìkejì, àwọn èèyàn kan náà pawọ́pọ̀ tán tú Sunday Igboho tán ní kó máa bọ̀ lé. Ṣé àwọn náà fẹ́ ránṣẹ́ yìí ni a fẹ́ mọ̀?
No, àwọn àáfàá yìí ni àáfàá ní èèyàn márùn náà kó lẹ́yìn àwọn kó wọ́n á ń béèrè 300 million. Yes
Ìtumọ̀ Yorùbá tí mo lò yẹn ni wípé àwọn tó ń fà wálé náà lẹ́tọ̀ọ́ àti gbéṣẹ́ lé lọ́wọ́.
Pé kí Tinubu fún Sunday Igboho ní security ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
So bóyá gbé èèyàn yẹn nísìn, Sunday Igboho á lè sọ pé ẹ̀yin èèyàn báyìí, ó yẹ lọ síbi báyìí.
Kí bàbá wa Olúbàdàn, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa Olúgbọ́n kán dúró síwájú, kán pè Sunday àmàfẹ́ rán ẹ ń ṣẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ìlọrin yìí, gbogbo àmàlà gbọ́. Ẹ má jẹ́ kán pa wọ́n tán, kó àwọn ọmọ ó yá mobilize àwọn ọmọ ogun, ẹ jẹ́ kán lọ ràn wọ́n lọ́wọ́. Ṣé àwọn náà gbàṣẹ wọn dìde, àbí kí ló dé táwọn à ń speculate nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀?
Tọ́.
Ìkejì nìyẹn. Ìkẹta tí mo fẹ́ fi kásẹ̀ ẹ̀ lẹ̀, ẹ má jẹ́ kí Ìlọrin tàn wá o.
Ó parí.
Mẹ̀tújàmbá la mọ̀ wọ́n sí. Wọ́n bá ń wá nǹkan kò tún tán lè fi wá. Ẹ má jẹ́ kán tàn wá. Ṣe báwọn lọ ilé eléku lẹ́jà, wọ́n lọ sílé àwọn ìyá olóòṣà. Kí ló ṣe wọ́n tán kọ́kọ́ gbé tiwọn jáde, kán bọ́ sínú igbó, kán máa jàjà wọn lọ? Kí ló ṣe wọ́n? Kí ló ń tàn wá fún páwọn ò mọ nǹkan kan, pé Kùránì nìkan làwọn mọ̀?
Ẹ wọ́n sì lè wọ́n pé Kùránì nìkan náà wọ́n sì lè lo Kùránì.
Bàbá ńlá irọ́ ni. Káwọn náà gbàgbára tiwọn jáde. Tọ́ bá wá ní the help, kọ́ má pe Sunday Igboho nìkan. Tọ́ bá wá ní the help, kán kọ̀ sí àwọn bàbá wa tó ní àlàáfíà gbọ́dọ̀ dé bá Sunday Igboho, tó ń mú Sunday Igboho wálé. Àwọn bàbá yẹn náà máa wá pè é, tó máa sọ fún pé Sunday jọ o, Ibi ti kún o, àwọn èèyàn ti kọ lẹ́tà wá, wọ́n ti wá ìtásùn o, jọ wá dìde fún nǹkan báyìí. Láì kò jẹ́ bẹ́ẹ̀, gbóni Sunday Igboho lọ sọ ní kó má sinmi ayé ẹ̀ ni, sọ ní kó má gbádùn ayé ẹ̀ ni. Kí ni ìtumọ̀ yẹn? Kí ni ìtumọ̀ pálapàla yẹn? Pẹ̀lú ọgbọ́n burúkú tí ò lẹ́sẹ̀ ńlẹ̀, Ìlọrin tó jẹ́ pé lè sùn jàǹbá ni wọ́n, ẹlẹ́nu mẹ́ta ni wọ́n, ẹlẹ́nu mẹ́fà ni wọ́n. Èmi ò ní sọ ju yẹn lọ, àgbọ̀rọ̀ là ń sọ fún ọmọ.
Sọ̀rọ̀ pa èyí tí ń dààmú wa.
Ẹ ṣe, ẹ ṣe màmí, ẹ ṣe gan. Ẹ̀yin tẹ́ ń béèrè bàbá yìí lọ́wọ́ mi, àwọn oníwà yín gbé wá yìí o. Àwọn èèyàn ń béèrè Chief Imam lọ́wọ́ mi, wọ́n ní Chief Imam lọ rí ń kọ́. Chief Imam ní àlàáfíà náà wà, mo ti bá yín gbé wọn wá. Ẹ̀yin tẹ́ ń béèrè Chief Imam lọ́wọ́ mi, Chief Imam ní o, àlàáfíà ni wọ́n. Ẹ bá wa tag wọn, bá wa share fídíò yìí kó kàn wọ́n. Àwọn èèyàn ń béèrè Chief Imam lọ rí ń kọ́, Chief Imam lọ rí ń kọ́. Ẹ àbí àwọn náà sọ ń jọ̀wọ́ pé èèyàn kan ò lè dúró sẹ́yìn odi kó máa sọ pé òun fẹ́ gba orílẹ̀-èdè fún wa. Chief Imam lọrin, ẹ bá wa hashtag Chief Imam lọrin. Mo fẹ́ kí èèyàn 1,000 bá mi hashtag Chief Imam lọrin. Ẹ bá wa hashtag wọn lọ. Chief Imam lọrin, wọ́n ní ìdíyín ní Kwara ṣáà ni wọ́n ní wọn bí èèyàn kankan kó fèsì.
Hello.
Ẹ ló sábà gbóhùn sókè sàì ní dààmú.
Ah, mo sọ̀rọ̀ tán sìn.
Ó ẹ má bínú, ẹ̀kọ́ ni mo fẹ́ pé wúrà pẹ́ ń lo iṣẹ́ ni. Ẹ ṣe gan, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Mo fẹ́ pé ẹ̀kọ́ mo fẹ́ pé Mr DNA, DNA ta ni?
Ẹ ṣé.
Ṣé ti Fúlàní àbí ti Yorùbá? DNA, gbóhùn sókè. DNA báwo yẹn jẹ́ fún DNA? DNA, are you there? DNA, gbóhùn sókè o. Tẹ́ bá gbóhùn sókè, a máa drop yín, ẹ má bínú o. Ọ̀nà máa report page. Ẹ bá mi power tap lórí TikTok, ẹ bá wa tẹ love and love like button lórí Facebook, YouTube ńkọ́? Ẹ bá wa tẹ thumb up lórí YouTube.
Hello ma.
Bàbá mi, ẹ ní ṣòfò, ó ti get started báyìí o. Àwọn ọmọ Yorùbá ti yarí o, wọ́n ti gba Sunday Igboho lọ́wọ́ mi. Wọ́n láwọn like Sunday Igboho jù mí lọ. Wọ́n yarí náà, Sunday Igboho má lọ sí Kwara. Ṣó dà bẹ́ẹ̀?
Bí mo ti wojú yín bẹ́ẹ̀ tí ń ṣe gan ló pa mí lẹ́rìn, ẹ̀yìn owó tí mo kàn rẹ́rìn látàárọ̀.
Kí ni mo ṣe?
Bẹ́ẹ̀ tí wọ́n tẹ́wọ́ ni.
Bí ẹ bá ń gbé ìyá mi, mò ń tẹ́wọ́, bí ẹ bá ń gbé ìyá mi.
Àmọ́ rí yín bá.
Àṣẹ.
Yorùbá wuyì.
Ẹnìkan ní let them call Gani Adams. Ẹ má má bá.
Ṣe rí.
Mi ò kúkú lápọn.
Ìyá tó pètàn ní ìsìn, ọpọlọ wọn kò ní dọ́bà.
Àṣẹ, àṣẹ.
Ṣe rí ọ̀rọ̀ Ìlọrin, ọ̀rọ̀ gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni, Kwara ni Yorùbá wuyì náà. Ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa Kwara o.
Ọ̀rọ̀ gbogbo wa ni. Ṣé ẹ láwọn tó wà lọrin, wọn ò tí ì ṣe tán.
Ti ṣetán, alágbára ni.
Wọ́n lágbára.
Adarí.
Ẹ wo, ẹ mọ̀ kí mẹ́ni táwọn tí wọ́n sọ̀rọ̀ olórí burúkú emir fún yín. Nínú emir àwọn Fúlàní tó dájú láyé, number one ni òun àti ti àṣetánà Sokoto àti emir Kaduna. Ẹ wo iye èèyàn tí wọ́n pa láyé El-Rufai láàrin ọdún 8 tó lò.
El-Rufai.
Èbó òun lọ lọ dáadáa lẹ̀ ní ìsìn tó fẹ́ mọ fi bí àwọn èèyàn lórí tó lò fẹ́ ṣe president.
Gbogbo ẹ̀ ló máa pàtó.
Ṣe rí táwọn aráàlú orí bá ṣe tán, Yorùbá ní ọmọ tó bá sípá ìlòbí rẹ̀ ń gbé. Bí wọ́n ti ń ṣe tó àwọn Ọlọ́run fún inú ìran tọ́lọ́run fún lépè nìran Fúlàní wà, wọn pọ̀ tó ran Yorùbá nílọrin ká tó sọ the whole of Kwara.
Bẹ́ẹ̀ni, nínú 16 local government, 12 ní Yorùbá.
Wọn àní ẹ lọ wo council lọrin gangan ká tó sọ Kwara. Ọwọ́ à ń fi ẹ̀sìn tán yìí. Ẹ wo máa tẹ̀ ń wo grand idea Barrister ti ń bẹ́ńbẹ́ yóò tó tẹ́ni.
Òun gan kọ́ justice ni.
Èmi bàdàn ló ti retire. Àwọn same thing débi grand idea, ó ní kẹ́yìn máa lọ lé kéwúkẹ́ lè máa ṣẹrú.
Ẹ jọ̀ọ́, má pa wá Ìsẹ́yìn under attack báwo? Ẹ má pa wá jà rẹ kó.
Ìyún òkú tẹ́ lọ́rùn.
Ẹ pè, I don't know.
Ẹ mọ̀ pé wọ́n ti sọ government house sí Kwara di Ahmadu Bello House.
Ẹ àmúmọ àmúmọ.
Oore wo l'Ahmadu Bello ṣe fúnra Yorùbá?
Ìtẹ́ fi rí fọ́gbẹ́ni yẹn, kò sí tẹ́ lè ṣe fún kàlàyé ìkànnù bí ìran wọn ti rí nìyẹn o.
Ìkà nìkan máa jẹ́.
Látòkè délẹ̀, olórí burúkú ni gbogbo ọ̀ràn Fúlàní. Ọlọ́run ní ọba wa àlàkà wọn.
Àṣẹ.
Wọ́n parẹ́ láìpẹ́ ni látòkè délẹ̀.
Àṣẹ.
Kí la ṣe fún wọn tó tó báyìí? Ẹ wà bí ọ̀rẹ́ táyè bá ti gbà yín báyìí, onílé lẹ́mọ̀ pa, ẹ mọ̀ dájà lẹ̀. Mo ti sọ fún many people, wọn è ṣe mùsùlùmí. Ẹ̀ńtórí rẹ̀ bá pé, tó bá dọ́mọ ọkọ Yorùbá nílọrin ní Kwara, tó bá sì tún rí emir lọrin tí ń wólẹ̀ fún, ọmọ àlè ni wọ́n.
Ah, wọn ò bí wọn kú kọ́ máa wọlé o, wọn ò bí wọn re.
Ẹ lọ wo gbogbo kọ́tọ̀ bí wọ́n ti ń kíyàn yẹn tí wọ́n fi kan tán àwọn Yorùbá. Ẹ lọ wo bí Saudi ti ń kíra wọn, bọ́yọ̀ jọ ti àwọn Fúlàní Ìlọrin.
Irọ́ náà ń pa.
Gbogbo kíkí
Ẹrù tó ń rù sórí yẹn, Saudi ò kí ń rù ú. Saudi ò rẹrù yẹn, wọ́n tọ̀ wọ́n ni.
Gbogbo kíkí yàn ni gbogbo kí wọ́n pariwo ṣéwù.
Ṣéègè, èdè wọn ni o, èdè wọn ní. Ọmọ Yorùbá jí má sùn.
Bẹ́ẹ̀ sọ́sọ́sọ́ wọn lọ́rùn gbọ́, wọ́n ti sangi mọ́ wọn létí. Èbí èyí tí wọ́n ń gbọ́pàá káàkiri láì dẹran, ó ní ọmọ yìí òun ni mùsùlùmí tó ń bá rí.
Àbí?
Wáì tí ọ̀bọ ta ní ìsìn kẹ́tì ẹ̀ jóun gan gbé lójú ẹ̀ lè wálẹ̀. Ẹ sọ́dàjọ àwọn tí wọ́n ń jí gbé lọ, sọ́dàjọ wọn lọ.
Wàhálà padà wọ kọ́ńkọ́ ṣú.
Ṣé ẹ rọ́rọ̀ tó wà lẹ̀ ọ̀kan gbowó Ìgbòho wà lọ́lídé, ọdún kan sì ni ó sì fi sọlídé tó wà, ọmọ jẹ ọmọ mu ọmọ yìnbọn dì í. Ìdánwò ló dé ná. Wáì tí wọn ò pariwo eléyìí ní 2 weeks ago, kẹ́ lè rí tí wọ́n ń pè ní ìjàmbá. Wọ́n ní 20 ọdún tí Fúlàní ti ń yàgbẹ́ ni kò lè ya
Kò lè jàǹbá inú ẹ̀.
Nínú oró tó wà nú ẹ̀. Gbogbo tẹ́ ẹ rí set up ní o.
Ah, set up.
Set up, wọ́n fẹ́ gbé brain ran Yorùbá wò ní o.
Yorùbá ṣe believe o.
Set up 100% ni. Kó fún wa ní list àwọn tí wọ́n gbé, gbóò lòun ti escape, wáì tí ọlọ́ọ̀dọ́ DSS tó yẹ pé Gbòho tó dé tí ò tí pọ̀sẹ̀ kan jèmi jímọ̀ yìí lọ́pọ̀sẹ̀ kan tí Gbòho dé.
Àbí?
Ìgbòho tó dé tí ò tí pè, tó yẹ pé yìí Ìlọrin náà lẹ́tún kọ́kọ́ ń bú níjọ́ tó dé, ilẹ̀ wa ní pé kọ́mọ ọ̀bọ̀n ń lọrin in the name of kíni? Sára wọn ni? Ṣé wọ́n jọ ń kírun ni? Tó kọ́ pa wọ́n pọ̀ àbí?
Ẹ má sọ yẹn o. Ìgbòho lè lọ sí Mẹ́kà lọ́la o.
Ẹ̀wọ̀n Mẹ̀dínà ni ó lọ ní yànnà tàbátàrí Ìbàdàn. Àmọ́ ìjọ tí Ìgbòho ti lọ Mẹ̀dínà ní yànnà tàbátàrí Ìbàdàn.
Ṣé Mẹ̀dínà wà ń Ìbàdàn ni?
Àṣẹ ìmọ̀ Mẹ̀dínà Ìbàdàn ni, lẹ́gbẹ̀ẹ́ tàbátàrí òkè lọ́nà elékùọ̀. Ìgbòho ti lọ bẹ̀, ó ti dé.
Ṣé àwọn Ìbàdàn yìí, àwọn Ìbàdàn, mo rí yín, mo bẹ́ rí Ìgbòho lọ Mẹ̀dínà Ìbàdàn, kò sí wàhálà. Mo ń bọ̀ ní, mo ń bọ̀ wá bá yín, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn yẹn. Ẹlẹ́bọ ni wá, ọ̀rọ̀ àwọn ẹlẹ́bọ, àwọn ẹlẹ́bọ, ẹjọ́ ẹ̀yin ẹlẹ́bọ, ẹ nawọ́ sókè.
So ẹlẹ́bọ ní ìsìn ilẹ̀ ní kọ́ mọ̀ bọ̀.
Ẹ̀yin ọmọ èṣù dà, àwa rèé o, àwọn ọmọ èṣù.
Kwara bóun ni kọ́ mọ sọ wọn, ta ni wọ́n sọ fún?
Àbí Saudi dẹ̀.
Bá a ti ń pariwo tó tà ń fáwọn. Ẹ wo èyí tó dá àwọn òfò lórí ilẹ̀ Èkó ní gbé o. Ìjẹ́ pé ní kinní kan bá ìjà níbi tó gbọ́n dé. Ìrọ̀rá ń gbáwọn èèyàn lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀. Wọ́n gbọ́sẹ̀ ju babaláwo lọ láwọn òwèrè Fúlàní tẹ̀ ń wò yìí.
Wàhálà.
Ẹ tẹ ẹ.
Bàbá, ẹ jẹ́ ká gbé kọ́ọ̀lù ẹlòmíì, ẹ̀yin nìkan ti lo 7 minutes. Ó dàbọ̀. Àwọn ọmọ èṣù à ń bàbọ̀. Àwọn ọmọ èṣù dà, àwa rèé o. Àwọn ọmọ èṣù dà, àwa rèé o. Ìyá wa Kristian, ọmọ èṣù lèyìn náà. Bos, àwọn ọmọ irúmọlẹ̀ dà, àwa rèé o. Àwọn ọmọ èṣù dà, à ń gbọ́ yín. Ẹ gbóhùn sókè. Yes sir. Ṣé kó lóye lọ sí Ìlọrin àbí kán lọ pé sífì máa mú Ìlọrin?
Ọ̀rọ̀ tèmi ò tiẹ̀ pọ̀ púpọ̀, àti Ìlọrin àti Sokoto àti Kaduna kékeré nìyẹn. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tèmi fẹ́ bẹ̀ yín, tí mo lè fẹ́ fi opportunity ní báyìí tí mo fẹ́ fi sọ̀rọ̀ ní báyìí ni pé kẹjọ torí Ọlọ́run kẹ́ kí
Network lọ.
Èmi as a person, Mi ní jáde síta láti lọ máa ṣe praise free Ìgbòho again o, torí àmọ́ country tá à ń gbé, àmọ́ nínú cold, nínú sun bá ṣe ń rìn káàkiri. Mo rí fídíò kan bí nǹkan tẹni tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yìí sọ. Èwo ni àwọn Muslim tó ń lọ sílé Ìgbòho tó lọ ń ṣe advert fún kí ni? Ìjọ tó ti dé, tó ti wọlé, ó ti wọlé, ó ti wọlé nìyẹn.
Ó lágbára, ó lágbára.
Ṣẹlẹ̀ jẹ́ stadium ni Ìgbòho jẹ́ gẹ́gẹ́ bí Babangida ni tó ṣẹ̀ sí kìtà rẹ̀ ṣẹ̀ ìyá tó ṣẹ̀ dé ni. Kí ló dé? Kí ló táwọn ọmọ Yorùbá?
Èmi ò pọ́n nífẹ̀ẹ́ ni.
Àwọn mo ní Fúlàní, àwọn oní Muslim tó ń so owó skáfù mórí, kí ló dé tí gbogbo wọn lọ sílé Ìgbòho lọ ṣé kí ni? Kí ló dé tí Ìgbòho wà láwọn èèyàn nínú ilé ẹ̀? Tó ó ṣẹ̀ bímọ ni?
Mo lọ jẹ́ sí báyìí.
Ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ jẹ́ kí message yẹn kó dé ọ̀dọ̀ ẹ̀. Ó ti dé, wọ́n ti welcome ẹ̀ níjọ́ yẹn, kó tilẹ̀kùn ilé ẹ̀. Ẹ tó bá fẹ́ ríra wọn, kọ́ lọ sí tógèètì, kọ́ lọ máa pàdé bẹ̀, àbí wọ́n dẹ̀ yẹ pọ̀ ọjà ọba ni kọ́ lọ pàdé bẹ̀. Kí ló ń ṣe Ìgbòho?
Wọ́n ní wọ́n lọ ṣàdúrà fún ẹnìkan kọ sí comment section.
Wọn ò ní ìdí àdúrà, wọn ò ní ìdí àdúrà anybody. Ìgbòho kan lọ́wọ́, kò kan lẹ́sẹ̀, kọ́ filẹ̀. Ó ṣe jẹ́ àwọn mùsùlùmí iná lọ síbẹ̀. Kí ló lọ ń ṣe bẹ́ẹ̀?
Batch by batch by batch ló ń lọ.
Àwọn náà máa polè Àwọn náà máa ẹ rí i pé batch by batch ni. Àwọn náà máa polè kó wájà, àwọn náà máa polóko kó wá mu. Ẹ sọ fún Ìgbòho náà kó sọ jìnnà. Àwa jìyà náà tútù ní abroad tá à ń pè free Ìgbòho, free Ìgbòho everyday náà. Kí ló dé? Kí ló ń pèrò sínú ilé ẹ̀ fún tóun náà jókòó tó ń gbé kinní tó ń ṣàlàyé? Ta ló rán níṣẹ́ mbẹ̀? Àlàyé wo ló ń ṣe fún anybody? Kò rán anybody iṣẹ́, anybody ò ránṣẹ́. Because tó bá tún ṣẹlẹ̀ tó ń sìn, gbogbo wọn tó ń wé fìlà ní mórí yẹn, àbí kí ló ń pè kí tó ń gbé sórí yẹn, gbogbo wọn tó máa fẹsẹ̀ fẹ́ sẹ́yìn. Ìgbà yẹn náà máa tún mọ̀ pé ọmọ ẹlẹ́bọ ni, kì í ṣe ọmọ ẹlẹ́bọ ni nísìnyí. Kí ló dé tó ń lọ sílẹ̀ batch by batch? Ó dìgbà tó bá tún ti gbọ́ tí ò yẹ kó gbọ́, tó tún ti set
tó tún set ẹ̀, ó dẹ̀ set wọ́n yẹn lọ síbẹ̀ náà, set ring light.
Kí ló dé? Ẹ jẹ́ pé bàbá Akíntóyè o, tó bá yẹ pé àwọn lẹ máa pè kọ́ pé Ìgbòho ó ti dé Nàìjíríà, wọ́n ti fi ẹ́ lẹ̀. Hey, nobody in your street again, your own. Ẹ rí pé ọ̀rọ̀ tèmi yàtọ̀. Ẹ jọ̀ọ́ tó
Ó yàtọ̀ gidi, ó yàtọ̀ gidi.
Ẹ jọ̀ọ́ tó lọ dọ́hùn.
Ó yàtọ̀ gidi.
Látàná ló ti bà mí inú jẹ́. Kí ló ń lọ sílé Ìgbòho fún? Kí ló ń gbà wọn lálejò fún? Tó bá yá, àwọn journalist á bẹ̀rẹ̀ sí ní lọ bẹ̀.
Ó sún mi o. Àbí? Kò ṣáà lè gba àwọn àfáà láàyè kó má gba àwọn journalist láàyè.
Tó bá yá, Yes, àwọn mínísítà oníbọ̀dì á bẹ̀rẹ̀ sí ní lọ bẹ̀. We come, we aníkáwá kí ẹni má bínú, àmọ́ go through stress. Àbáwo ló dẹ̀ ṣe wá ṣe bẹ̀ yẹn? Ìgbò kẹ̀dẹ̀rẹ́ kò mọ bí tó ti ń finú sọ̀rọ̀ sí, á bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ ni. Kí ló dé? Kí ló ń wálé ẹ̀ fún? Kí ló ń ṣí géètì ilé ẹ̀ fáwọn èèyàn fún? Bàbá mùsùlùmù tó wà ní Ìwó yẹn ní ìmórúkọ wọn.
Muslim wo ló wà níwò?
Ẹ bàbá tó máa ń dé kinní, tó máa ń dé, táwọn náà máa ń sọ̀rọ̀ Yorùbá Nation, tó máa ń dé kinní gbìngbì sórí yẹn.
Èwo tún ni muslim?
Ní mo ráwọn náà tí wọ́n dúró sílẹ̀, wọ́n ti yẹ kó gbóbi yẹn lọ́nà.
Wọ́n pọ̀. Báṣì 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 lélékiri lélékiri ni wọ́n ń lọ.
Kí ló ń wá Ẹjọ́ tó lọ Yorùbá wuyì, iṣẹ́ tá à ń ṣe má yẹ kó di òfo mọ́ wa lọ́wọ́. Ẹ̀ẹ̀kan lèèyàn máa ní chance, opportunity o. Ẹ̀ẹ̀kejì kò ní ní o. Kò ní ní lẹ́ẹ̀kejì o. Ní èní mo ti wò pé tí bá mọ nọ́mbà rọ́pò ni màá ti pè é pé kí ló dé, lọ sí Èkó kó lọ sọ fún gbòkú tilẹ̀kùnlẹ̀ kó kúrò bẹ̀. Kí ló dé? Ẹjọ́ tó lọ lọ́hùn, ẹ pé bàbá, ẹ pé prof, kọ́ pé Ìgbòho ọ̀fẹ́ anybody ilé ẹ̀ mọ́. Ìwọ ló ní ilé ẹ̀, but for now, àwa Yorùbá Nation ló ṣe tí wàhálà fi dé. Àwa gan la wá fẹ́ protect ẹ fúnra wa sí. After one year tó ti relax, tó sẹ́ni tó tiẹ̀ gbúrò ẹ mọ́, ní tó bá wù ẹ́ ò lè máa ṣe ń gbà yẹn. Nípa Ìlọrin tán náà lọ, ìbáwo gbogbo ilé Ìlọrin kan kò lọ sí Kaduna, kò sí irú nǹkan tó kọ Ìgbòho bẹ́ẹ̀. Ìgbòho kọ́ ló ní Yorùbá, gbogbo alọ́mọ Yorùbá. Tó bá wù Ìlọrin kó ní kálukú jí kán lọ gbé àdá kan jí dúró síwájú ilé wọn, ẹni tó bá débẹ̀ kan gé lórí, wọn ò lè ṣe. Everybody ṣèjì sọ́ni mẹ́ your own. Ẹ jọ ètò ṣe kókó kí Ìgbòho má gba ìyàwó kan má lè jáde.
Àwọn náà pè láfẹnuwú géètì àbẹ́ ìgbà tí gbàgbé ni.
Àwọn ni, àwọn ni.
Ìyàwó wọn ló kọ́kọ́ pè láfẹnuwú géètì mẹ́wọ̀ọ́ láká, ìyàwó wọn ló kọ́kọ́ pè láfẹnuwú géètì.
Àwọn ló tún ti wọ́n tún ti wé Fúlàní àbí kí ló máa ń pè kí ló tó ń wé sórí yẹn, ó tún ti ń fúlù bẹ́ẹ̀.
Kí ló máa ṣe ń gbé sórí yẹn náà?
Aṣọ tó ń wé sórí táwọn Muslim máa ń wé sórí gbìngbìn yẹn.
Blanket ẹ o.
Àkísà tó máa ń wé sórí yẹn, ó tún ti ń gbé lọbẹ̀.
Kí ni máa ń fa ìjà àkísà?
Yorùbá wuyì, ẹ ti jìyà lórí kíní ìgbòho lọ, kẹ máa rí nǹkan kẹ má lè sọ̀rọ̀, tẹ́ ẹ bá lè sọ̀rọ̀.
Ọkàn mi ò, èmi náà wò bó ṣe ń kó ẹ, bó ṣe ń ru ẹrù lọ síbẹ̀. Ẹ mọ̀ pé má sọ̀rọ̀ sọ ma ní àbí.
Àbí ilé ẹ̀ fún kí ló ń ṣí géètì? Kí ló ó ṣẹ̀ bímọ ni tó lọ ń kí àbí kí ni tó ṣẹ̀ bímọ ni?
Tá a bá lè sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, tá a kàn rẹ́rìn-ín, á tọ́ra wa jẹ ni o. Ẹ mọye inú òtútù tẹ dúró sí, free Ìgbòho, free Ìgbòho, ẹ mọ bó ṣe rí, ẹ mọ bó ṣe rí náà.
Ah, Ọlọ́run ló lè ṣàánú mi.
We take the risk.
I take the risk o.
We take the risk all over the diaspora lórí Ìgbòho náà. Ìgbòho wá délé tó ń sì tó yẹ kó ẹni
Mosquito net náà dé.
Tó yẹ kó ti gbórí sí pillow, wọ́n tún máa record ẹ̀. Ìgbòho náà tún máa ṣàlàyé, bàbá mi ọlọ́kọjà, bàbá mi oní Ṣókótó, àwọn náà ṣe báyìí. Kò sẹ́ni tó fẹ́ gbọ́ gbogbo yẹn. Kò sẹ́ni tó nídìí
Mo láti gé bíbí ìjáde. Yorùbá Wuyì lórúkọ mi. Mo láti gé bíbí ìjáde. À ń gbọ́ yín sà.
Nobody needs all those things, sir.
Ká send ẹ̀ sólóyè.
Ẹjọ́ tó lọ lọ́run, a ti ṣiṣẹ́ tó, a fẹ́ gbádùn olóyè, kó tẹ̀ kọ́kọ́ gbádùn àwọn ìyàwó ẹ̀ náà. Tọ́wọ́n máa fi gérí Kwara dé áàfù ní state yẹn, a ti gbádùn àwọn ìyàwó ẹ̀ dáadáa. Wọ́n á wá bẹ́ẹ̀ ni this time around.
Àti ìyàwó méjì, ìyàwó méjì ló ní, ó ní dúdú, ó ní pupa. Àsìkò sí.
Ó yẹ ká máa sùn sórí bẹ́ẹ̀dì kan pa àwọn mẹ́ẹ̀ẹ́ta ní the same time.
Àsìkò sí, the next one month, ó yẹ ká rólóyè kan ti sanra báyìí ni.
Ah yes, ewu ní gbogbo àwọn tó ń wé kinní sórí tó ń lọ sílẹ̀ lójoojúmọ́ tó lọ ń sọ ẹ bàbá bàbá wa ní Sokoto, ní Kaduna, kí ló kàn wá sí yẹn? Gbogbo yín lẹ pé bọ̀bọ́ yìí ní ẹlẹ́bọ nígbà yẹn, gbogbo yín lẹ pé láláṣejù. Mo try láti listen sí nǹkan tó ń sọ, wọ́n tó ń sọ ọ̀rọ̀ bí ẹni tó ti forí gbálẹ̀ ní gbogbo wọn sọ bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ wò wọ́n, mo kàn rí, mo rí wọn báyìí.
Ìgbòho ti free. Tó bá le jù, ẹjọ́ tó Ọlọ́run tó bàbá, tó bá le jù, wọ́n ti free ẹ̀, kó gbé pálí ẹ̀, kó jọ weekend ni, kó gba Germany lọ, kó lọ relax. Ó ti mọ̀ pé òun ò bá wọ Nàìjíríà lóru, ó wọ Èkó, wọ anytime nìyẹn, kò kọ́ anybody.
Ó lè wọlé àti anytime.
Anytime. Wọ́n ti rí pé kò sílé, so kò sẹ́ni tá wálé ẹ̀ mọ́. Ẹ má kí ọ̀rọ̀ mi o, àwọn journalist àtàwọn mínísítà kọ̀ọ̀kan bọ̀ ní ẹ̀ tí ò bá ṣọ́ra o.
Lọ́wọ́ ìsíkólóyè padà lọ sí Germany. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, ṣe gbọ́n tó bá wa ìsọ ṣó mú yes?
Kó lọ relax, gbòòrò anybody.
Sọ̀rọ̀ wọn yìí ṣó mú yes?
Kì í ṣe pé olóyè ò kì í ṣe Yorùbá nation, kò ní ṣe Yorùbá nation mọ́, but for this moment.